Ọmọ Yorùbá, ẹ wá gbọ́ àṣírí ikú tí wọ́n fi pa Yar'Adua o. Kódà òun àṣírí náà ni wọ́n fi pa bàbá wa Lágbájá àti àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti fi ọ̀nà ikú yìí ni wọ́n ti fi pa wọ́n. Tó ẹ káàbọ̀ sí orí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ dákun o, ẹ̀mí bàbá Tinubu ti wà nínú ewu báyìí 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 báyìí. Fún ìdí èyí, ẹ bàbá Tinubu, tójú tìyẹ́ làparò fi ríran o. Ẹ ní ìkíyèsára gidigidigidi fún NSA chairman, ìyẹn Nuhu Ribadu. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ dẹ́kú. Ọmọ Yorùbá, ẹ wò, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lódìdí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àtẹ̀jíṣẹ́ kan ti jáde sí bàbá Tinubu o, tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀mí nínú. Ẹ wò, ẹ dákun, ẹ bá wa tètè pé bàbá Tinubu ṣàkíyèsí wípé kí wọ́n ṣọ́ra, kí wọ́n ní ìkíyèsára gidigidi, yálà níbi oúnjẹ ni, yálà ní ibi ìjókòó àbí gbogbo ohun tí wọ́n bá ń ṣe, kódà pàápàá jùlọ sí Nuhu Ribadu. Gẹ́gẹ́ bí information wa ti sọ fún wa, eléyìí ò kì í ṣọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ tàbí wọ́n ní pé wọ́n gbọ́ pé tàbí propaganda. Ẹ má fojú lásán wo ọ̀rọ̀ yìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ń lépa ẹ̀mí bàbá Tinubu báyìí láti pa wọ́n? Ìdí rẹ̀ tàbí tètè ń pariwo, bàbá Tinubu, ẹ dákun, ẹ má sọ pé rọ́ ni, ẹ má ní propaganda lásán ni, ẹ jọ̀ọ́, ẹ tètè mọ́rọ̀ náà lò. Gẹ́gẹ́ bí information fi jẹ́ kó yé wa, wọ́n ní ìkọ̀kọ̀ ń bẹ lọ́wọ́ NSA chairman bíi surfeit báyìí, ìyẹn Nuhu Ribadu, tí ó sì jẹ́ pé wọ́n ní bàbá Tinubu mọ̀ ń pa ẹ̀. Ṣe é rí gẹ́gẹ́ bí ìwádìí, ṣe é rí tó ń bẹ lọ́wọ́ Nuhu Ribadu yìí, ìyẹn surfeit yìí, kínní náà bíi ká sọ pé irinṣẹ́ ni ó jẹ́, òun ni wọ́n fi ń gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó ti kú, bí àpẹẹrẹ bíi Yar'Adua àti Lágbájá àti àwọn bẹ́ẹ̀ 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 lọ. Kínní ni àwọn northerner ń lò láti fi máa yanjú ẹni tí wọn ò bá fẹ́ mọ́ lórí ipò. Kínní ni wọ́n ń lò láti máa fi pa ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti rí wípé wọ́n ti ṣe tí àwọn ò fẹ́ kí wọ́n ṣe tàbí bóyá wọn ò tẹ̀lé òfin tiwọn. Fún ìdí èyí, bàbá Tinubu, ẹ ní wà ní ìkíyèsára gidigidi, nítorí irinṣẹ́ burúkú ni NSA chairman jẹ́, ìyẹn Nuhu Ribadu. Bẹ́ẹ̀ jẹ́ ká sọ ìgbáyé Yar'Adua. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí, kò pẹ́ yìí ni àwọn fídíò kan jáde lórí ayélujára wọn níbi tí El-Rufai ó sọ ọ̀rọ̀ kan. Ó ní nígbà ayé Yar'Adua, ó ní Yar'Adua bóun pò ó débi pé ó gbógun tòun títí tí, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Yar'Adua padà kú ni. Ṣe mọ̀ pé nínú fídíò ìyẹn létí Yar'Adua tó lọ, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tó pa á ni pé ó sick, tó sì jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣírí padà tú nínú ọ̀rọ̀ yìí. Àwọn tó send àtẹ̀jíṣẹ́ jẹ́ kó yé wa pé ọpọlọ àti ọ̀nà ète tó ń fi pa Yar'Adua nígbà náà, wọ́n ní òun náà ló tún ń lò yìí o. Kò wá ṣòun nìkan o, àìmọye wọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ti fi kinní tó bẹ lọ́wọ́ Nuhu Ribadu yìí tí wọ́n ti fi pa. Bẹ́ẹ̀ ṣe dẹ̀ mọ̀ pé nínú ikú Yar'Adua, wọ́n ní inú AC ni ó ti padà kàgbákò, tó jẹ́ pé inú AC lọ fi kinní yẹn sí tí wọ́n dẹ̀ ti fi mu. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó sì kíní o. Ṣe rí, mo kàn ń sọ eléyìí ni o, kí ẹ lè mọ àwọn itú tí àwọn wèrè Fúlàní tí wọ́n ti pa, àwọn ọ̀nà àwọn èèyàn tí wọ́n dẹ̀ ti pa nípasẹ̀ nǹkan burúkú tó bẹ lọ́wọ́ Nuhu Ribadu yìí. Bẹ́ẹ̀ ṣe wá rí the same kíní tó ń bẹ lọ́wọ́ Nuhu Ribadu yìí, the same chemical bíi àdó, kò jọ bíi àdó olóró, kò jọ bíi kíní yìí, òun yìí náà ni wọ́n fi pa Abíọ́lá, òun yìí náà lọ́ fi pa Abíọ́lá. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ wo ikú tó pa Abíọ́lá náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní inú tíì tí wọ́n fún mu ni wọ́n ju kinní náà sí, májèlé náà, inú tíì tí ó mu òun ni wọ́n sọ sí títí tí wọ́n fi gba ẹ̀mí ẹ̀.
Kódà èyí tó tún lọ láìpẹ́ láìpẹ́, ìyẹn ti General Lágbájá tí ó lọ kí kíní tó wọlé yìí, ìyẹn kí Christopher Musa tó wọlé, General Lágbájá tó lọ yìí, ṣé ẹ mọ̀ pé the same kíní náà ni wọ́n fi pa òun náà? Bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé àṣẹ̀wá àṣẹ̀bọ̀ wọ́n sọ pé wọ́n ja ìjà lẹ́ẹ̀kan wípé ká sọ pé ìgbẹ̀yìn ìjà yẹn ni pé wọ́n wá tawọ́ sí i. Ṣé ẹ mọ̀ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n padà sọ pé ó tún ní cancer, tó dẹ̀ jẹ́ pé lọ́rọ̀ kan òun náà padà bá kinní yẹn náà lọ ni, kinní yẹn náà ni wọ́n fi gba ẹ̀mí òun náà. Ṣùgbọ́n nísìnyí o, òun yìí náà, kinní yìí náà ni wọ́n tún gbìyànjú o tí wọ́n fẹ́ fi mú bàbá Tinubu náà balẹ̀. Ìdí rèé tí a ṣẹ̀ṣẹ̀ fi ń pariwo, ìdí rèé tá a fi ń pariwo fún bàbá Tinubu pé kó ní ìkíyèsára gidigidigidi, nítorí pé àwọn ará bíi àwọn Fúlàní wọ̀nyí, ọgbọ́n àwọn nǹkan tí wọ́n ń lò rèé tí wọ́n fi ń pààyàn àwọn èèyàn. Tí ẹ bá tún wá gbàgbé, àìpẹ́ aláìpẹ́ yìí ní àṣírí tú pé wọ́n fẹ́ fi májèlé sínú oúnjẹ lára àwọn chef ìyẹn tó ń dáná fún bàbá Tinubu nílùú Àbújá ni a gbọ́ pé wọ́n fi májèlé sínú oúnjẹ, táṣìírí ìyẹn náà padà tú. Ṣé wá rí wípé ó ti ń dọ́gbọ́n papọ̀ mọ́ra wọn báyìí báyìí? Ṣé ẹ ti máa fura pé the same ọ̀nà yìí náà ni wọ́n tún fẹ́ máa lò lórí bàbá Tinubu? Nítorí wípé bàbá Tinubu, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣe ìlérí tó ṣe tí ó fi mú kí ọ̀pọ̀ ọmọ Yorùbá dìde tí wọ́n ń gbà náà ojú pé tí wọ́n bá wọlé, a ti lérò pé tí bàbá Tinubu bá wọlé gẹ́gẹ́ bí Yorùbá, a lè part way fún Yorùbá nation, a lè á easy fún wa láti gba òmìnira wa, gẹ́gẹ́ bí tí ọmọ Yorùbá ṣe wò náà nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí bàbá Tinubu débẹ̀, bàbá Tinubu yí ẹnu padà, ó jẹ́ kó yé wa pé rọ́ o, wọ́n Nàìjíríà yìí náà lòun máa dúró lé. Àṣàlè lè torí pé ó ti wá ṣe bẹ́ẹ̀ ká wá fi fún ẹkùn pajẹ, torí Yorùbá ní ọmọ burúkú ni kò ṣeé fi fẹ́kùn pajẹ. Nǹkan rèé la fi ń pariwo fún bàbá Tinubu pé kó wà ní ìkíyèsára gidigidigidi, nítorí àwọn ará bíi wọ́n ti ń di pàǹpá, wọ́n tún ti ń ronú ọ̀nà láti gbẹ̀mí bàbá Tinubu. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jẹ́ jágbọ́n tí àwọn ènìyàn wa ń sọ. Yorùbá nation la fẹ́ o, Oòduà nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, àrólé sọ̀rọ̀, ó ní ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ tètè jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà náà gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí kí ó lè tètè gbé ìgbésẹ̀, nítorí àwọn ará bíi wọn ò ní èròǹgbà gidi sí àwọn ààrẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ èèyàn mélòó mi kọ́rọ̀ sí ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní mo lérò pé ohun tó tọ́ ni pé kí bàbá Tinubu ó pín orílẹ̀-èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu, ẹ̀ fún wa ní Oòduà nation wa. Tó àníri jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó yọ̀ pé Oòduà nation nìkan ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń kí i pé God bless Yorùbá nation, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.